Ìwé Máàkù orí 6 láti ẹsẹ̀ 1. Ó sì jáde níbẹ̀, ó wá sí ìlú òun tìkára rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí ó sì di ọjọ́ ìsinmi, ó bẹ̀rẹ̀ sí kọ́ni nínú sínágọ́gù. Ẹnu sì ya àwọn ènìyàn púpọ̀, nítorí ó gbọ́ wọ́n wí pé, níbo ni ọkùnrin fi gbé rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún un, tí irú iṣẹ́ agbára yìí sì ń ti ọwọ́ rẹ̀ ṣẹ̀? Gbẹ́nàgbẹ́nà kọ́ ni àwọn ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ọmọ Màríà, arákùnrin Jákọ́bù, àti Jósè àti Júdà àti Símónì, àwọn arábìnrin rẹ̀ kọ́ wa nìyí lọ́dọ̀ wa, wọ́n kọsẹ̀ ní ara rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, kò sí wòlíì tí ó wà láìlé ọlá, bí kò ṣe ní ìlú òun tìkára rẹ̀ àti láàrin àwọn ìbátan rẹ̀ àti nínú ilé rẹ̀. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbé ọwọ́ rẹ̀ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Ó sì lọ sí ìletò yíká, ó ń kọ́ni. Níbí báyìí, Jésù Kristi ó lọ sí Násárẹ́tì níbi tí ó ti dàgbà sókè. Ní gbogbo ibi tí gbogbo ìlú àti ìletò tí Jésù bá lọ, nǹkan tó máa ń ṣe níbẹ̀ náà ni wípé a máa wàásù ìhìnrere. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó máa ń wo aláìsàn sàn, ó sì máa ń ṣe iṣẹ́ àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ agbára. Ṣùgbọ́n nígbà tó dé báyìí, ó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀ wípé Bíbélì sọ wípé àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tó fẹ́ ṣe kò lè ṣe níbẹ̀. Kí ló fà á? Òun ni wípé ohun tí Bíbélì sọ fún wa ní ẹsẹ̀ kẹta, tá a bá wo abala ibi tó kẹ́yìn níbi ẹsẹ̀ kẹta yẹn, ó sọ fún wa, ó ní wípé wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ìyẹn ni wípé nítorí pé nǹkan tó ṣe pàtàkì tí àwọn yòókù níbòmíràn tí wọ́n fọwọ́ líle mú, àwọn fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Wọ́n ní pé àá, ẹ wo nǹkan tó ń sọ, wọ́n ní gbẹ́nàgbẹ́nà kan leléyìí ni, ọmọ Màríà, arákùnrin Jákọ́bù àti Jósè àti Júdà àti Símónì, àwọn arábìnrin rẹ̀ kọ́ wà níyìn lọ́dọ̀ wa. Bíbélì wa ní pé wọ́n kọsẹ̀ lára rẹ̀. Ìyẹn ni wípé ìgbà míì wà tó jẹ́ wípé àwọn nǹkan tí Ọlọ́run ti fún wa, tó ti fi lélẹ̀ fún wa, tàbí pé bóyá àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀, tí a bá tiẹ̀ ti súnmọ́ wọn jù ńgbà míì, tó jẹ́ pé a bá súnmọ́ wọn pẹ́kípẹ́kí jù, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé àǹfààní máa ń wà láti fojú fo agbára Ọlọ́run tó ń gbénú ayé wọn. Àǹfààní máa ń wà kó jẹ́ pé láti fojú tẹ́ńbẹ́lú àwọn nǹkan tí Ọlọ́run lè lò wọ́n fún nínú ayé wa. Kò yẹ ká rí bẹ́ẹ̀. A rí wípé àwọn ẹlòmíín wà tó jẹ́ pé bóyá torí pé ó ti máa ń lọ ilé ìjọsìn dáadáa láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, kò tiẹ̀ rántí ìgbà tó kọ́kọ́ lọ sílé ìjọsìn rí, tó kọ́kọ́ lọ sí ṣọ́ọ̀ṣì rí, torí pé ó ti ń lọ síbẹ̀, ó ti súnmọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ti jọ ń gbàdúrà, wọ́n ti jọ ń ṣe gbogbo ẹ̀, tó wá di wípé Ọlọ́run ń bá àwọn yẹn sọ̀rọ̀, tó sì fẹ́ lò wọ́n fún ìwòsàn rẹ̀, tàbí bóyá tó fẹ́ lò fún ìgbà tó fẹ́ lò wọ́n fún láti ṣe nǹkan kan nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Á rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń pàdánù àǹfààní yẹn. Ìdí ẹ̀ tán fi máa ń pàdánù ẹ̀ ni wípé ó ṣeé ṣe kí wọ́n fojú tẹ́ńbẹ́lú àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ nínú ayé àwọn nípasẹ̀ àwọn tí wọ́n súnmọ́ yẹn, nítorí pé wọ́n ti súnmọ́ wọn jù. Ìdí ẹ̀ tí wọ́n ń sọ eléyìí òun ni wípé a ti ń ka Bíbélì wa látọjọ́ yìí, a ti ń gbọ́ láti àwọn ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run. A gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn tó jẹ́ wípé wọ́n ń fẹnu tẹ́ńbẹ́lú àwọn òjíṣẹ́ Ọlọ́run lénìí, nítorí pé wọ́n rò wípé bóyá Ọlọ́run ò lè lò wọ́n fún nǹkan kan nínú ayé àwọn mọ́. A gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká kọ́kọ́ kọ́ ní èní nìyẹn.